ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين القائل في كتابه العزيز: ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. والصلاة والسلام على المبعوث رحمة للعالمين القائل: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، وإقام الصلاة، وإيتاء الزكاة، وصيام رمضان، والحج. اللهم صل وسلم وبارك عليه وعلى أهله وصحبه ومن والاه بالحق إلى يوم الدين. عباد الله، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ní orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ al-akhirah. A tún fi orúkọ rẹ̀ fi fara ìpàdé àwa àti ní àkókò yìí lérí ìṣesí tí Ọlọ́run ní ká wà, àbẹ́rí ìṣesí tọ́lọ́run ní kí ẹnì kọ̀ọ̀kan wá wà, ìṣesí tó tẹ́ wa lọ́rùn tó dùn mọ́ wa ni, àbí èyí tí kò tẹ́ wa lọ́rùn tó bà wá nú jẹ́ ni. Àfi àánú Ọlọ́run ọba bẹ̀ẹ́ kó jọ̀ọ́ jàre, kó jẹ́ kí àánú rẹ̀ kó lépa bá ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn tí ń gbọ́ wa nítòsí ní jìnnà, èyí tẹ́ ń wò wá nítòsí ní jìnnà, àfi àánú Ọlọ́run ọba bẹ̀ẹ́ kó fi ìfàyàbalẹ̀ kó fi ṣe ọrẹ ǹta fẹ́nìkọ̀ọ̀kan wa, kí àyà wa balẹ̀, kí a lè gbọ́rọ̀ Ọlọ́run ọba dáadáa, ká sì lè gbọ́ yé, ká lè rí ìlò ní ayé, kí a sì lè jèrè ẹ̀ ní ayé àtàlkìyàmà. Ọlọ́run ó ṣe nírọ̀rùn fún àwa àti yín. Dájúdájú ọpẹ́ ni fún Ọlọ́run ọba ni tó yẹ pé ní orúkọ rẹ̀ ní gbogbo ohunkóhun yóò máa bẹ, ní orúkọ rẹ̀ ní gbogbo ohunkóhun ó máa jẹ́, ní orúkọ Ọlọ́run ọba ni náà la fi bẹ̀rẹ̀ ìjókòó ayé, ìpàdé àwa àti yín yìí. Ọba àjọkẹ́ ayé ni Ar-Rahman, tí ń kẹ́ ọ̀tún tí ń kẹ́ òsì tá a wà nínú ìdẹ̀ra rẹ̀. Ar-Rahim, ọba yìí náà ni yóò fi ètò sí ní ọjọ́ ìdájọ́. Èyàn ètò kí ni mò ń pè é ní òun lè tó wípé àwọn ẹni rere wọ́n bọ̀ sáyé àwọn ẹni rere, àwọn tí ẹni bí àwọn náà ó bọ̀ sáyé àwọn ẹni bí. Kọ́lọ́n kó jọ̀ọ́ jàre, kó jẹ́ á rí dáadáa ṣe, ká lè yọrí rẹ̀ pẹ̀lú dáadáa, ká sì máa bẹ nínú àwọn ẹni rere.
Ọba tí ó ń sọ báyìí fún wa nínú Al-Qur'an wípé dájúdájú àṣẹ ni láti ọ̀dọ̀ Ọlọ́run ọba sí àwọn ènìyàn àbí lé àwọn ènìyàn lórí wípé kí a máa ṣe àbẹ̀wò àbí kí a máa lọ ṣèjọ́sìn ní ilé Ọlọ́run ọba fún ẹni tí ó bá ní ìkápá láti débẹ̀. Ẹni tá a bá sì rí tó gbẹ́rùgbọ́n rí tó jọra rẹ̀ lójú wípé Mákà tá ń lọ ni, ilé Ọlọ́run tá ń lọ ni, haramu tá ń lọ ni, gbogbo ń tá lọ sí ń bẹ̀ ni òun ò fẹ́ ṣe, àbí ó takò ó, ó jẹ́ alátakò eléyìí. Dájúdájú Olúwa ọba ní mi ní nǹkan kan tí mo fẹ́ gbà lọ́dọ̀ yín, èmi Ọlọ́run ọba ghaniyun anil alamin, mo rọrọ̀ kó níbi gbogbo ohunkóhun tó já sí pé wọ́n nínú ń bẹnú àgbáńlá ayé, nítorí pé èmi ni mo dá wọn. Mi ò bùkátà nǹkan kan lọ́dọ̀ yín, èmi ni mo ní yín. Kí ẹnìkan má ṣe lérò ìké bóyá wíwá síbẹ̀ ni àbí ìṣerú ìjọsìn ni òun làwọn Ọlọ́run ó máa fi jẹ́ Ọlọ́run. Ní sábàbí bẹ́ẹ̀, òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run máṣàbá ṣe àlékún ìkẹ́ àti ìgẹ́ rẹ̀, ẹni tá a gbé dìde pẹ̀lú àánú, a gbé dìde pẹ̀lú ìdẹ̀ra, a ṣe nídẹ̀ra fún gbogbo àgbáńlá ayé. Gbogbo ẹni tó bá tẹ̀lé ìlànà rẹ̀ wọ́n ó rí fọkànbalẹ̀, wọ́n sì ṣoríire tí ò sí iyèméjì ń bẹ, nítorí pé òjíṣẹ́ kì í parọ́, òjíṣẹ́ kì í ṣe jàǹbá. Dájúdájú gbogbo iṣẹ́ tó ń jẹ́ fún wa ní in huwa illa wahyun yuha, iṣẹ́ tí a rán ni, ìmọ̀ tá a fi mọ̀ ọ́ ni, ibi tá a pè é sí ń tá a ní kò sọ ní sọ. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam náà sọ báyìí fún wa wípé buniyal islamu ala khamsin, ó ní kẹ́ẹ̀rí ìsìláàmù yìí a mọ́ lérí òpó márùn-ún. Àkọ́kọ́ ń bẹ̀ òun náà ni shahadatu an la ilaha illallah wa anna Muhammad rasulullah, aw shahadati an la ilaha illallah, òun náà ni ìjẹ́rìí wípé kò sí ọba kan tí ìjọsìn tọ́ sí àfi ọba Allah, wa anna Muhammad rasulullah, kí a sì gbà wípé annabi wa Muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run ọba tí a rán níṣẹ́ ni, a fi màmá a sì rán ní iṣẹ́, a gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ nínú gbáàyà wa. Ìpele àkọ́kọ́ ni wa iqamis salah, kí a sì jẹ́ni tí ó máa gbérun dúró, ànábì ló ń sọ bẹ́ẹ̀. Wa ita'iz zaka, kí a sì máa yan zaka. Wa siyam Ramadan, kí a sì gbàwẹ̀ oṣù Ramadan. Wa hajjal bayt, kí a sì wá lọ sí ilé Olúwa láti lọ jọ́sìn, láti lọ súnmọ́ Ọlọ́run gẹ́gẹ́ bó ṣe fi mọ Ànábì wa Muhammad sallah, tá ànábì sì fi mọ̀ wá, tó sì ní khuzu anni manasikakum, ẹ gbà á lọ́wọ́ mi bí mo ṣe ṣe é, mo ṣe ṣe é ni ẹ ṣe, bá a ṣe fi rán mi nù. Ìdán hajj nǹkan owó jẹ́ ọ̀kan gbòógì nínú òpó ẹ̀sìn Islam márààrún. Gẹ́gẹ́ bí a ti ṣe rí i pé àkọlé ọ̀rọ̀ wa ti tòní, òun náà ni máa sọ nípa hukmul hajji wa fadailuhu fil Islam. Òun ni ìdájọ́ èyí tí ń bẹ fún hajji, ìlọsílé Olúwa ní Makkata Mukarrama, ní ilé Ọlọ́run ọba, ilé àpọ́nlé ní ìmáa lọ sílẹ̀ mímọ́ ní tó jẹ́ sí pé fún ara Ọlọ́run ló kọ̀ dásà rẹ̀, ló ṣe ní ilẹ̀ mímọ́, ló sì pé bẹ́ẹ̀. Ìmáa lọ sí àyè yìí tẹ̀ ń wò ni àti kíni òfin tàbí kíni tá a lè pè ní ìdájọ́ rẹ̀ àti àwọn ọlá èyí tí ń bẹ fún lílọ ní lílọ ṣe ìjọsìn láàyè ní nínú Islam. Ṣẹ́rí tí ó ń jẹ́ àkọlé tá a wí yìí, àǹfààní nastahsin, a rí pé ó dáa pípọ̀ láti rò pé kí a tiẹ̀ mú àkọlé nì níwọ̀nba, kí a sì gbìyànjú láti yọ àwọn gbólóhùn kọ̀ọ̀kan tó wà ń bẹ̀ tó jẹ́ gbólóhùn ìpìlẹ̀ nínú àkọlé yìí, kí a sì sọ̀rọ̀ nípa rẹ̀ kó máa jẹ́ ìdáhùn àbí àlàyé lórí àkọlé yìí tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀ ní ọjọ́ tòní. Èyí tí a pè ní mufradatul unwan, àwọn ọ̀rọ̀ tó kó àkọlé yìí jọ, òun náà ni hukmu àti gbólóhùn hajj àti gbólóhùn fadail.
Ká tó wá rí gbólóhùn al-Islam. Àwọn ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin yìí ó ṣe pàtàkì torí pé àwọn ẹni ó gbé ọ̀rọ̀ àwọn ìdánilẹ́kọ̀ọ́ tá à ń ṣe lákòókò yìí, àwọn ló gbé e dúró. Láláì ní fàágùn, nínú ṣẹ̀ríà Islam, ní ìlànà tí a fi rán òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, tí a bá ń sọ̀rọ̀ nípa hukmu, ẹ mọ̀ pé a fi iṣẹ́ yìí rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó sì jẹ́ pẹ̀lú òdodo tí ò sí rọ́ńbẹ́. Gbólóhùn hukmu, èdè Lárúbáwá ni. Tọ́ ẹ̀sùn máa pé Quran a sọ ọ́ kalẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá yìí ni. Ìdán gbólóhùn hukmu tá à ń fẹ́ sọ nípa rẹ̀ yìí ní èdè, tí a bá ń sọ pé hukmu ní èdè, òun náà ni al-qada, òun ni ìdájọ́. Ìdájọ́ títa ni a wá ń sọ nípa ẹ̀, ìdájọ́ ti Ọlọ́run ọba. Ìdájọ́ tá à ń sọ nípa ẹ̀ ni pé ìdájọ́ ti Ọlọ́run ọba, ìtumọ̀ rẹ̀ ní ìpìlẹ̀ sí ni ìdájọ́ tá à ń wí yìí, òun náà ni al-mani, òun ni má débẹ̀, òun ni má kọjá bí ibi yìí ni ó dúró, má kọjá bí. Náà pé al-mani, pé ká kọ́ nǹkan fún èèyàn pé èyí ni ó ṣe, má ṣe yìí. Ní kò jẹ́ pé gbólóhùn hukmu fún ara rẹ̀ ní ọ̀dọ̀ àwọn olédè Lárúbáwá, wọ́n jẹ́ kí a mọ̀ yìí pé gbólóhùn ní ìtumọ̀ rẹ̀ ní almani, pé má débẹ̀, má débẹ̀, ibi yìí ni ó dé, òun ní jẹ́ bẹ́ẹ̀. Ìzán tí a bá sọ pé hukmullah, ìdájọ́ tọlọ́hun ọba ní abẹni hukmullah, ìta sọ ni pé qada'uhu, ìdájọ́ rẹ̀, ìta sọ ni pé ìdájọ́ rẹ̀. Ìdájọ́ yìí wà man'i min mukhalafati, ó mú dání wípé a ti kọ̀ fún ẹnikẹ́ni pé kó yapa ìdájọ́ náà. Ìdájọ́ Olúwa ọba ní, ìdájọ́ Ọlọ́run ọba ní, ìdájọ́ ọba Allah òun ní, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yapa ẹ̀, àti fi àyè nílẹ̀ má kọjá bí ìtumọ̀ hukmu ní eléyìí. But ní ọ̀dọ̀ àwọn àfáà ní ṣẹ̀ríà, àwọn tí wọ́n mójútó ìmọ̀ òfin ẹ̀sìn Islam, ẹni gẹ́gẹ́ bí kí ni Ọlọ́run ọba wí, kí ni májẹ̀mú tí ń bẹ lára rẹ̀ lára ṣẹ̀ríà Islam. Àpapọ̀ àwọn olùmọ̀ tí wọ́n gbé ìmọ̀ èyí tá a pè ní ìpìlẹ̀, ẹ̀yẹn ilmi usul al-fiqh, àwọn tí wọ́n ń gbé ìmọ̀ èyí tá a pè ní ìpìlẹ̀ tá à ń fi ibi tá a ti ń mú òfin, ìpìlẹ̀ àwọn ẹ̀rí èyí tó rinlẹ̀ tá a pè ní ilmul adilla, ìmọ̀ nípa àwọn ẹ̀rí tó rinlẹ̀, báwo la ṣe fi ń tọ́ka sí, báwo lẹ̀rí ní ṣe ń tọ́ka sí àwọn òfin, àwọn tí a ń ṣàmójútó rẹ̀. Nígbà tí àwọn bá ń sọ nípa kí ni à ń pè ní hukmu, àwọn ń pè ní khitabu shari', ọ̀rọ̀ àṣẹ èdè ojúkọ èyí tí olùṣòfin tí ń jẹ́ Allah, olùpàṣẹ tó yẹ pé láti àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ọba ni, àbí ìtòfin rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ihun tí ó bá sọ, oye, ihun tó bá sọ, ìsọ̀rọ̀ sí ẹ̀, ìgbékalẹ̀ rẹ̀, almuta'alliq bi af'alil mukallafina, tó sì wá jẹ mọ́ iṣẹ́, ọjẹ́ mọ́ ẹwà àwọn mukallafin, àwọn tó já sí pé a ti gbé ìwọ̀ kọlọ́rùn nínú sharia Islam pé eléyìí ni ó ṣe, eléyìí ni ó má ṣe. Nítorí al-mukallaf, ẹni tó ti bàlágà tí ìlàkà yìí sì ń bẹ pẹ̀lú ẹ̀, tálàfíà ń bẹ pẹ̀lú ẹ̀, tó já sí pé ó ti kó sínú wípé tẹ̀lé òfin yìí, èyí ni ó ṣe, èyí ni ó má ṣe. Hukmu wà ní ààlà tàwọn Ọlọ́run ní mọ́kọjẹ́ ẹ̀. Ìdán àwọn a máa dúró ní ààyè ni pẹ̀lú gbogbo àwọn àlàyé tí ń bẹ ní rí ẹ̀. Ìdán lọ́dọ̀ àwọn tí wọ́n ń gbaṣẹ́ lọ́dọ̀ tí wọ́n tí a pè ní àwọn fuqaha, àwọn tí wọ́n ń sọ nípa àgbọ́yé ẹ̀sìn, ẹni àgbọ́yé ẹ̀sìn, àfáwọn ní fíkíwù, àwọn á sọ yí pé ihun tá à ń pè ní hukmu atharu khitab, atharu khitabillahi al-muta'alliq bi af'alil mukallafin, òun náà ni orípa ihun tó fẹ́ tẹ̀lé. Tọ́lọ́mbá ní ẹ ṣe báyìí, ọlọ́mbá ní ẹ gbàwẹ̀, bó ṣe pa á láṣẹ, ẹ lọ sí hajj, walillahi ala nnasi hajjul bayti liman istata'a, hajjul bayti man istata'a ilayhi sabila. Bọ́lọ̀ ń bá sọ gbólóhùn ni ìpè tó ọyá, mo pa á láṣẹ wípé kí ẹ̀yin ó di ọ̀ranyàn fún ẹ̀yin ènìyàn Láti lọ sí ilé Olúwa, pàtàkì lọ fẹ́ni tí ó bá ní ìkápá. Àwọn àfáà yóò wá sọ pé àṣẹ tí Ọlọ́run ọba pa ni ìdán, àwọn ò dúró lérí pé ọ̀ranyàn ni. Ìdán, àwọn ò dúró lérí pé ọ̀ranyàn ni. Wọ́n ní orí pa ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn jẹ́ àṣẹ, orípa ẹ̀ ní pé ìṣe àṣẹ nì ní àbí iṣẹ́ tí Ọlọ́run ọba ń sọ níbi àṣẹ nì, ìṣe lọ́ranyàn fún gbogbo ẹnikẹ́ni tí ó bá wà ní abẹ́ òfin nì. Ìdán, ó ti di ọ̀ranyàn fún wọn. Àwọn olùmọ̀, àwọn fuqaha tí a mójútó àgbọ́yé ẹ̀sìn, àwọn nìní. Ìdán, ibẹ̀ yẹn láti máa rí pé eléyìí ọ̀ranyàn ni, eléyìí súnà ni nínú tí a pè ní al-hukmu at-taklifi. Ẹ̀rí pé eléyìí ọ̀ranyàn ni, eléyìí súnà ni, eléyìí tó o bá ṣe eléyìí ó gbà ládá, tó o bá ṣe tó o sì bu, tó o takò nínú ẹ̀mí ò ní gba ládá ni, ò dẹ́ṣẹ̀. Eléyìí èèwọ̀ ni, má débẹ̀, tó o bá ilé débẹ̀ ó ti takò òfin Ọlọ́run ọba, ó jìyà. Eléyìí màkúrúhù ni, àfẹ́ akórira torí pé ó ti súnmẹ́ṣẹ̀, èèyàn ò ní máa ṣe tó máa dún ní mọ́ tí ẹsẹ̀ rẹ̀ wá ní tagìrì tagẹ̀rẹ̀ síbi ẹ̀ṣẹ̀. Ìdán, gbogbo eléyìí tẹ́ ẹ bá ń gbọ́, àbí mo bá hà ní bó bá ṣe tọ́, bó bá fà ní ẹ̀sìn fi ṣe ọgbàládá, tó bá sì ṣe kò sí láì fi ń bẹ̀. Gbogbo àwọn òfin tí a ń kà bí òfin márùn-ún tí a ń wí, ó ń jẹ́ ìdàpè ní alhukmu taklif. Ìdán, gbólóhùn hukmu, a fẹ́ mọ èwo ni hajj, èwo ló bá hajj, ìlọ sí hajj, ìlọ sílé Olúwa, ìlọ ṣèjọ́sìn ni, èwo ló bá mu, abẹ́ òfin wo lòun wà, abẹ́ ìdájọ́ wo lòun wà. Hajj wà mo pé ìrìn àjò wa ní abẹ́ wípé tó ọ̀ràn yẹn ni, àbí bó bá wù ẹ́ ṣe má ṣe, àbí má débẹ̀ rárá, àbí pé tó bó bá ṣe ó gbalada, bó bá sì ṣe tó sì takò tọ̀, kò sí nǹkan kan ò ní láìfí. Ìdán, irú ìdájọ́ wo ni ń bẹ fún òun níbi tí a sì wà ní lọ́wọ́lọ́wọ́. Ìdán, àtún ní hukmu alwada'i tí eléyìí òun ní àwọn àpẹẹrẹ, àwọn àmì, àwọn àtẹ̀gùn, àwọn àtẹ̀gùn tó dìrọ̀ mọ́ àwọn òfin tí àwé yìí. Nínú ẹ̀ lẹ́ẹ̀ máa rí sábàbà, ẹ̀ máa rí shart, ẹ̀ máa rí rukhsa al-azima, siha, butlan, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdán, kí a má bàa gbára wa ní àsìkò jù. Ìdán, ní gbólóhùn elékejì tó wáyé nínú àkọlé yìí, òun náà ni tí a pè ní gbólóhùn hajj. Àrí gbólóhùn hajj yìí, wà máa rí pé àyà ìtí àkà ní walillahi ala nasi hajjul bayti. Ẹ̀rí hajju, hajju, àwọn ulama wọn sọ wípé bil fathati wa kasri wal kasri. Ìdán, a lè lò ó pẹ̀lú fatha, bá ṣe lè lò ó gbólóhùn a hajju àbí hajju, a lè lò ó bẹ́ẹ̀. Gbólóhùn yìí a sì máa tọ́ka sí alqasdu, a máa tọ́ka sí pé mo gba nǹkan báyìí lérò, mo fẹ́ ṣe nǹkan báyìí, mo ń lọ bí báyìí, mo ń dojúkọ nǹkan báyìí. Ìdán, ìtumọ̀ wọn ní lugatul qasd ni. Ìdán, tí a bá sọ yìí pé hajja ilayna fulan, lágbájá, ẹni lágbájá, hajja ilayna fulan ay qadima, ìtumọ̀ ẹ̀ ni pé lágbájá yìí ń kọ́ ó wá sí ọ̀dọ̀ wa, ó ń bọ̀ ní ọ̀dọ̀ wa, ó dojúkọ ọ̀dọ̀ wa, ọ̀dọ̀ wa ní ń bọ̀. Ìdán, tí a bá wá lò ó gẹ́gẹ́ bí lọ́dọ̀ àwọn olùmọ̀ ṣẹ̀ríà lédè lèyí tá a rọ aṣọ wa lọ ni, lọ́dọ̀ àwọn olùmọ̀ ṣẹ̀ríà, ṣé pé tó ó kàn ń lọ, nǹkan ń bọ̀, ó kàn gbà á lérò kó o ṣe báyìí, ó tán ló bá mọ̀ ń bẹ̀ ni? Rárá, àwọn ní àlàyé tó wà díẹ̀ tó fi já sí pé àṣẹ ẹ̀sìn ni, kì í ṣe pé bóyá mo kàn gbàbì kan lérò mo kàn ń lọ ni, mo kàn gba àyè kan lérò mo ń lọ, mo ti ṣe hajj náà ni. Rárá o. Lọ́dọ̀ tí àwọn olùmọ̀ yìí, wọ́n ní qasdu mawdi'in mahsusin, òun náà ni kí a gbà lérò yìí pé à ń lọ sí àyè kan tá a ṣàlẹ́ṣà, tá a mọ̀ yìí pé àyè yìí ni àyè tí à ń lọ. Àyè wo ni ni? Wa baytullahil haram, òun náà ni ilé Ọlọ́run ọba, ilé ọ̀wọ́ ni, òun náà ni haram. Kí a máa lọ sí ilé Ọlọ́run ọba, ká máa lọ sí àyè mímọ́ ni, ká máa lọ síbẹ̀ lọ ṣe nǹkan tí a máa ń ṣe ń bẹ̀. Òun ni pé fi waqtin makhsus, kí wá ṣe pé bóyá a kàn lè lọ nígbà anyhow, nígbà tó bá wù wá àbí bó bá ṣe wù wá. Ẹ̀rí, a lọ lásìkò hajj, a lọ lásìkò hajj, òun náà ní kí ni o, ashhurul hajj, nínú àwọn oṣù hajj. Ìdán, kí la wá lọ ṣe? Lil qiyami bi a'malin makhsusa.
A lọ ṣe àwọn iṣẹ́ kan tá a ti mọ̀ nípa máa ṣe ń bẹ̀, kì í ṣe pé a fẹ́ lọ bí náà, a gbàlérò láti lọ bẹ̀, má lọ sùn bẹ̀, àbí lọ tajà ń bẹ̀, àbí kàn máa lọ wo ìlú níbẹ̀, àbí máa lọ wọ́de níbẹ̀, àbí lọ ṣe jàǹbá kan níbẹ̀. Rárá o, in tá a lọ ṣe ń bẹ̀ tá a pè ní àwọn iṣẹ́ tá a ti mọ̀, òun náà ni ká gbé ihram, ká gbé harami. Harami pé kí ni o, mo fẹ́ ṣe hajj, ẹni ní gbogbo ojúpọ̀nà tí a ń gbà ṣe ni, kìrọ́ọ̀nù ni, tàmátò ni, ìfúrọ́dù ni, ẹni gbogbo ní ọ̀nà tí a ń gbà ṣe ni, mo gbà á lérò láti lọ ṣe hajj, láti lọ, mo gbà ilé Ọlọ́run ọba lérò láti lọ ṣèjọ́sìn níbẹ̀. Inú ẹ̀ láàrí pé a gbé ihram, inú ẹ̀ ní ìdúró ní àràfá, nínú àwọn iṣẹ́ tí ìjẹsẹ̀ hajj ni, ìrọ̀gbàká ilé Ọlọ́run ọba tí ń jẹ́ tawaf, as-sa'yu bayna as-safa wal-marwa, ìpọ̀ṣẹ̀ṣẹ̀ láàrin Safa sí Marwa. Ìzàn àwọn iṣẹ́ tí a lọ ṣe níbẹ̀ ni. Àwọn iṣẹ́ yìí la gbà lérò fi lọ sí àyè yìí nígbà ní ó tó jẹ́ sí pé à ń ṣe hajj gẹ́gẹ́ bí Olúwa ọba ṣe pàṣẹ rẹ̀, tí ó máa nítumọ̀ hajj tí àwa ń sọ nípa rẹ̀. Ìzàn bishara'itin makhsus, ó tún wá ní àwọn shara'i, ó ní àwọn tó jẹ́ àwọn tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ yàn, tá a lè pè é ní bíi kìrìtẹ́, àwọn kàràtẹ́ kan tó gbọ́dọ̀ wà lára ènìyàn tó fẹ́ lọ ṣe ni o, tí òun náà ó fi já sí pé iṣẹ́ Ọlọ́run ọba ni ó lọ ṣe. Nínú ẹ̀ ní al-Islam, kárí pé lágbájá yìí mùsùlùmí ni. Ẹni tí ì ṣe muslim tó jáde lọ sírú àyè ni, ìzàn kana za'iran, wọ́n kàn lọ bẹ̀bẹ̀ wo ni. Ìzàn a lè pè ní hajj pé eléyìí hajj baytallah, hajj al-islami, eléyìí ní sí ó ṣe hajj, ó lọ lé Ọlọ́run, ó gba lé Ọlọ́run ọba lérò láti lọ ní ti ẹ̀sìn, a lè pè bẹ́ẹ̀. Èèyàn lẹ́yìn náà òun ni al-aql, a gbọ́dọ̀ rí èèyàn pé làákàyè ń bẹ fún, a gbọ́dọ̀ pé làákàyè ń bẹ fún, àlàáfíà ń bẹ fún, ó mọ tí ń ṣe. Nítorí pé kí ni o, àti gbé gègé kó rúfi al-qalam ani thalatha, àti gbé gègé kúrò àti àníkọ àkọọ́lẹ̀ iṣẹ́ rere àbí iṣẹ́ ẹbú fún àwọn kan tó já sí pé àwọn mẹ́ta ní nínú wọn àrí majnun, ẹni tí nǹkan ti musabu fi aqlihi, ẹni tí nǹkan ti ṣe inú làákàyè rẹ̀ tí ò ní àlàáfíà bí làákàyè tó bá lọ ṣe. Bẹ́ẹ̀ náà ni àrí sàbíyìn, ẹni bẹ́ẹ̀ náà la rí ọmọdé tí ó pé kò tí ì bàlágà, ẹni bẹ́ẹ̀ náà la rí ẹni tó pé kò ní hurriya, kò ní liberté, àbẹ́ni tí ò ní istita'a, kò ní ìkápá láti débẹ̀, láti lè ṣe irú nǹkan yẹn tó yẹ pé ẹrú ni àbí kò ní dúkìá tí ó fi ṣe, gbogbo wọn bẹ lábẹ́ shara'itin makhsusa. Ìzàn eléyìí ni definition, òun ni ta'arif tá a lè fún alhajj nínú ìlànà sharia Islam lọ́dọ̀ àwọn olófin ẹ̀sìn. Náà gbólóhùn ẹlẹ́kẹ̀ẹ́ta tó wáyé ń bẹ òun náà ni fadluh, ọlá tí ń bẹ fún hajj ṣíṣe. Ìzàn hajj ṣíṣe, tá a bá sọ gbólóhùn ọlá, tá a bá ní fadlu, gbólóhùn ni a máa túmọ̀ ziyada, àlékún, a máa túmọ̀ wípé ṣé èyí tó ṣe ní ọ̀dà wọ̀nà gbà. Àrí a máa túmọ̀ ọlá, a máa túmọ̀ thawab, ẹ̀san dáadáa tí ń bẹ fún iṣẹ́ yẹn nígbà tí a bá ṣe. Ìzàn ẹ̀san dáadáa tí ń bẹ fún iṣẹ́ nígbà tí a bá ṣe. A sì máa túmọ̀ wípé manafi', oríṣiríṣi àǹfààní ta lè rí látara iṣẹ́ yẹn. Ẹ̀rí pé gbà tí Olúwa bá ń sọ pé wa anzin fi nnasi bil hajji ya'tuka rijalan wa ala kulli dhamirin ya'tina min kulli fajjin amiq liyashhadu manafi'a lahum. Nínú súratu hajj lọ́hùn ni, nígbà tí Ọlọ́hun ọba ń sọ pé ìwọ Ibrahim pàṣẹ, ìwọ Ibrahim kéde, ìwọ Ibrahim polongo iṣẹ́ Ọlọ́hun ọba yìí pé ẹ̀yin ènìyàn ẹ máa bọ̀ nílé Ọlọ́hun ọba láàyè ní lọ́hùn, àwọ Ọlọ́hun ó sì fi títóbi wa á fi mú àwọn ènìyàn jáde, wọ́n máa rìn wá ní, wọ́n máa wá ní oríṣiríṣi ọ̀nà ní láyè tó jìnnà káàkiri àgbáyé ni wọ́n máa wá sírú àwọn ààyè ni. Ìzánu wíwá tí wọ́n máa wá ní lè yashhadu, ó sọ pé lè ta'lamu ta'lil, láti ṣàlàyé pé kí ni yóò ṣẹlẹ̀ ń bẹ̀, lè yashhadu manafi'a lahum, ìzánu kí wọ́n wá rí àǹfààní, oore, ìdẹ̀ra, ẹ̀san tó tóbi ní àyè náà. Ìzánu nǹkan pọ̀ tí arílábẹ́ fọ́dùlù nínú eléyìí láti máa rí pé gbogbo ẹnikẹ́ni tó bá lọ sí hajj àrí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ti sọ fún wa yìí pé Man hajja lillahi, gbogbo àwọn tí wọ́n lọ sí hajj nítorí tọlọ́hun tó já sí pé falam yarfus walam yafsuq, ẹni wọ́nranwọ̀nran kò ṣe, kò sọ̀rọ̀ kọ̀rọ̀, kò ṣe ṣìnà, kò wo nǹkan kí nǹkan, kò máa ranjú káàkiri, gbogbo tí ń jẹ́ ìwà rẹ̀ ló ṣe lọ́hùn, ló ṣe dáadáa. Ìdán a rí i pé raja anka yawmin waladathu ummuh, yóò padà wá sí ilé rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ tuntun, gẹ́gẹ́ bí bá a ṣe bí níjọ́ náà, bẹ́ẹ̀ ni ó wà ní mímọ́ tónítóní tí ò lẹ́ṣẹ̀ lọ́rùn. Ìdáná àrí minal manafi, nínú àwọn ìdẹ̀ra, nínú àwọn ẹ̀san rẹ̀ taari fẹ́nikẹ́ni tí ó bá ń lọ sí hajj nìyẹn. Bákan náà ni a sì rí i pé èlọ sí hajj tí a wí, á padà máa mú oríṣiríṣi àwọn àǹfààní yẹn wá. Àfẹlẹ́ yẹn ṣe ẹ̀rí fún wa ká fi rí àgbọ́yé tá à ń pè ní mànáfẹ́. Ìdá oríṣiríṣi ìdẹ̀ra ní bẹ lára eléyìí. Gbólóhùn tó wá táwa yọrí ẹ̀ ní fil Islam. Gbogbo ń tà ń sọ yìí, òun náà ni pé ọ̀rọ̀ hajj nínú Islam. Àwọn míì náà ní gbólóhùn tá ń lò ní tá ń lò fún ìlànà tiwọn. Kì í ṣe Muslim nìkan ló ń lo gbólóhùn bóyá pèlèrínage àbí kíní kan tá oríṣiríṣi ẹ̀ láti ń gbọ́ láyé nísìn. Èyí tá à ń sọ nípa èyí ni ti Islam. Ẹ má dàrú mọ́ra wọn, má confond rẹ̀ pé àbóyé eléyìí ni eléyìí, rárá, ti Islam òun là ń sọ nínú Islam. Zan gbólóhùn yẹn ń kọ́ o, ó jẹ́ bayan, àlàyé, ó jẹ́ haddu fún tá à ń sọ yìí pé ihun tí à ń sọ nípa rẹ̀, ìdájọ́ hajj ẹ̀rí àti àwọn ọlá tí ń bẹ fún nínú Islam, kì í ṣe nínú bòmí. Ibi Islam ni wọ́n má gbé ó kéré kó o máa ṣàṣe, kó o máa ní kí ni wọ́n lọ ṣe Mákà òun, ẹnìkan ní wọ́n ń gérun bẹ́ẹ̀, wọ́n ń ṣe alliance kan ni wọ́n ń ṣe. Ṣé wọ́n wádìí mímọ̀ ẹ̀kọ́ oní ẹ̀ wọ́n ń pẹran lọ́hùn, wọ́n ń ṣe kíní kan, wọ́n yípo káábà, ṣékìṣe ẹbọ ni wọ́n ń ṣe, ṣékìṣe pé kíní kan wọ́n ó wá ń yọ ẹnu gẹ́gẹ́ bí yàrá tiẹ̀ tó wà àbí bí làákàyè ṣe mọ́ ẹ̀rí tó wá ń wò pé bóyá kí ni wọ́n ń ṣe lọ́hùn tó ń ṣe àtakò má ṣe fílì Islam, wánú Islam kó wá wádìí pé báwo ni ìṣesí yẹn kọ̀ọ̀kan ṣe jẹ́, kí ló bí, kí ló fà á, ǹjẹ́ ó ní ìṣe pẹ̀lú ẹbọ? Rárá o, kò ní ṣe pẹ̀lú ẹbọ báyìí ó bó ṣe mọ. Ìzán eléyìí ni odò tí a jọ ń wẹ̀ àwa àti yín ní òní. Ọlọ́run fún wa ṣe láti gbìyànjú ṣàlàyé àwọn eríkèéríkèé mẹ́rẹ̀ẹ̀rin. Abẹ́lọ́hun ọba kójọ jàre kó kún wa, kó sì wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. A kí ẹnìkọ̀ọ̀kan wa pẹ̀lú kíkí Ìsìláàmù ní lẹ́ẹ̀kan sí. Aláàánú jùlọ kó wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Ọba aláàánú, ọba onídẹ̀ra ni, kó jọ̀ọ́ jàre kó má ka oyún àánú rẹ̀ lára ẹnìkọ̀ọ̀kan wa o. Gbogbo tí ń jẹ́ dùnú wa má sọ ọ́ dìbànújẹ́, fàhàn wálé náà, má jẹ́ àṣìwìkúwì, má jẹ́ àṣìsọ, má jẹ́ kẹ́yìn náà ó ṣì wá gbọ́, káwájọ jèrè ẹ̀ ní ayé tàlkìyàmà. Èèyàn kọ́ lọ́hùn ràn wá lọ́wọ́ kó lè jẹ́ kí iṣẹ́ ó tẹ̀lé àwọn àlàyé tí à ń ṣe yìí, gbogbo àwọn ẹ̀kọ́ tí à ń rí kọ́ ní ìkàlẹ̀ yìí àbí láàyè yìí àbí ní orí amóhùnmáwòrán yìí, kí Ọlọ́run kó ṣe é ní àtẹ́wọ́gbà fún àwa àti yín, kí lè iṣẹ́ náà kọ́ lọ́ọ́ má jẹ́ ó bàjẹ́ láéláé. Gbogbo àwọn tó gbé lọ́wọ́ tí à ń ṣètò ń bẹ̀, gbogbo àwọn alámòjútó, aládùúrótì, gbogbo àwọn elétò lápapọ̀ yẹnyẹn láì yọ nìkankan lẹ̀ ń bẹ̀, àti àwa náà tá à ń wá àánú Ọlọ́run àti ìdẹ̀ra rẹ̀ yóò máa bẹ pẹ̀lú wa. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ńlé, Ọlọ́run ò ní bà wá nínú jẹ́, yóò fún wa ní àgbọ́yé Islam. Ṣé rí ihun tí èèyàn bá gbọ́yé, ẹ̀sìn tí èèyàn bá gbọ́yé dáadáa ní máa ń rí mútà rẹ̀, yóò rí adùn rẹ̀. Tí èèyàn bá ń lọ sí hajj, tó kàn ń lọ hajj tó rí àgbọ́yé tó wà ń di rẹ̀, Bí o bá ń kírun tó rágbọ́yé tó wà ń bẹ̀, o ò lè rí halawata, o lè halawata iman, o ò lè rí adùn ìgbàgbọ́ níbẹ̀. Ìtẹ̀yàn bá gbọ́yé tó fi ìmọ̀ ṣe, tó fẹ̀kọ́ ṣe, tó fi àmójútó tó péye fi ṣe, òun ní máa ń rí adùn rẹ̀ pé ah, ihun tí mò ń ṣe yìí ó dá mi lójú, ó sì yanjú ni, kì í ṣe pé bóyá ń kà lábọ̀ mí lọ́rùn. Nítorí náà láàfin máa ń tẹnumọ́ ní gbogbo ìgbà fún àwọn ọmọ ẹ̀yà wa mùsùlùmí pé ẹ kàn má jẹ́ á ṣe ẹ̀sìn kòròfo lásán, ẹ jẹ́ á wádìí mímọ̀ yìí, nítorí pé àwọn alátakò wọ́n ti pọ̀ ní ayé lónìí, wọ́n ti ń bẹ tipẹ́ fún Islam. Islam ní alátakò tó bù háyà, tó yẹ sí pé àlẹ̀mọ́ náà ni, irọ́ ni wọ́n lẹ̀ mọ́. A máa pe gbogbo ìjọ́mọ èèyàn sítòsí pé ìwọ ọmọ èèyàn tó ń wá òdodo, súnmọ́ àwọn olùmọ̀ Islam, súnmọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ Islam láti béèrè nípa nǹkan kọ̀ọ̀kan, báwo ló ṣe rí, kí ló dé tẹ̀ ń ṣe yìí, báyìí lèyí jẹ́. Ó sì pọ̀ nínú àwọn èèyàn náà tí wọ́n mọ òdodo, àmọ́ jàǹbá tí wọ́n ó ṣe kò jẹ́, jàǹbá tí wọ́n ó ṣe ń mú wọn mọ dáadáa parọ́ mọ́ Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀ àti ìlànà tá a fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Kí n tó máa lọ níbi àwọn àlàyé ọlá tí ń bẹ àti ìdẹ̀ra tí ń bẹ fún hajj ṣíṣe ni àtàwọn àlàyé ìdí rẹ̀. Àkọ́kọ́ ni pé àti ìdájọ́ gẹ́gẹ́ bí tí à ń bá bọ̀, a pín kí n tó máa lọ ń bẹ̀, má pè wá sí àkíyèsí tó ṣe pàtàkì nípa wípé ìmọ̀, ìwà mímọ̀ ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ wá ìmọ̀ nípa ẹ̀sìn yín dáadáa, ẹ̀yin Muslim, nítorí àdójúkọ yòówù tó lè wá bá àwọn mùsùlùmí lérí gbogbo ń tà ń ṣe yìí, tí àwọn èèyàn wọn kò gbọ́ àgbọ́yé rẹ̀, tí wọ́n fẹ́ máa fi wé nǹkan míì táwọn ń ṣe tó fẹ́ jọ lójú wọn. Nítorí àwọn tí ó rí wa tá à ń rọ̀gbà ká Kàábà, wọ́n sì dúró lérí pé ìkàábà ni òòṣà ní bẹ́ńbẹ́ ni àwọn mùsùlùmí lọ rọ̀gbà ká òòṣà ni, àwọn èèyàn wọ́n sì ń lọ bẹ̀ tí à ń wo, kódà tí à ń ṣíbẹ̀ fún wọn lérí pé bóyá olóyè kan ni, ọlọ́lá kan ni, àwọn náà sì ń lọ, wọ́n ń bọ̀, tí à ń wò ó pé kí ló wà nínú bẹ̀, kò sí nǹkan kan bẹ̀ tó jẹ́ òrìṣà. Àwọn ènìyàn wà rò pé ọ̀dà ilé tẹ̀ wọ́n rọ̀gbà kan kọ́, àbí Al-Hajar al-Aswad tó wà ń bẹ̀ ńkọ́, òkúta dúdú tó wà ń bẹ̀ ẹ̀ ń rọ̀gbà ká rẹ̀, òòṣà ni wọ́n ń ṣe kinní kan bẹ̀ ní. Subhanallah al-azim. Ẹ̀yin Muslim lákọ̀ọ́kọ́, àwa tá a jẹ́ mùsùlùmí, a ní láti mọ̀ yìí pé kò sí ẹnìkankan tó ń sin Kàábà nù wa o, kò sì sí ẹnìkan tó ń sin òkúta Hajar Aswad nínú wa o. Ṣé bí ẹ̀rí Umar bin Khattab radiyallahu ta'ala anhu níbi òkúta tá a wí yìí, ó ní tí ìbá yìí ṣe pé mo rí pé anabi sallallahu alaihi wasallam ó ń kíìsì rẹ ni, ó ní ma qabaltuk, ìyìn ní ṣe bẹ́ẹ̀ o, èmi náà ní kíìsì rẹ o, mi ò ní sálámọ̀ sí ẹ o, mi ò ní ṣe bẹ́ẹ̀ sí ẹ o. Mo rí anabi sallallahu alaihi wasallam ṣe pé ìwọ òkúta yìí la tadurru wala tanfa, o ò ní aburú kan tó o lè ṣe fún mi, o sì láǹfààní kan tó o lè ṣe fún mi. A rí o, Olúwa ọba sọ pé falyabudu rabba hazal bayt, kì í ṣe ilé ní lẹ́sìn o. Olúwa ọba ní, Ọlọ́run ọba ń jẹ́ kó yé wa yí pé ẹ jọ́sìn fún ọba alẹ́ náà, ọba tó gbé ilé yìí kalẹ̀, ẹ sì jọ́sìn fún. Kò sí nǹkan kan nínú ṣẹ̀ríà Islam tó ní ṣe pẹ̀lú ẹbọ, kò ní. Islam gan ló dé pẹ̀lú ẹni tá a pè ní àtọ̀whíd, ìṣe Ọlọ́run ọba ní àṣọ, tá a pè ní monotheism. Islam ló ní wípé ìsìn Ọlọ́run ọba ní ẹyọ kan ṣó láìpín. Islam ló ní. Ìzáni tó bá dàrú sí ẹ, ìwọ tó jẹ́ Muslim ni àbí ìwọ tó yìí ṣe mùsùlùmí, tí nǹkan kan bá dàrú sí ẹ nínú gbogbo tá à ń ṣe yìí, gbìyànjú fi ẹ̀mí ẹni tí ń wá ìmọ̀ tó fẹ́ mọ òdodo fi súnmọ́ àwọn olùmọ̀ pé kí ló ṣe léyìí, kí ló ṣe léyìí, béèrè. Kò sí ẹni tó lè mú ẹ sí èébú ni, ẹ má búra yín, ẹ má ṣe sọ̀sọ́kúsọ síra yín, béèrè, ó sì béèrè. Kódà wọ́n tó jẹ́ Muslim, nígbà tí ẹnìkan gbé pé ẹ wọ́n ní wọ́n ń gérun, ẹ bá dé mọ́kàn ní gbogbo orun tẹ́ ẹ máa ń gé ní ibo lẹ máa wá kó lọ sí, ẹ máa ń kó nǹkan yín ni, wọ́n ní àwọn náà láfi ń lẹ̀ sí wọn, èyí náà ń bá wọn ṣàwo ni, ẹ ń ṣe àlíyànsì kan ní wọ̀ lára Mọ́kà, àbí ẹ̀jẹ̀ yìí ni wọ́n ń lò, àbí kinní kan. Gbogbo eléyìí ni àṣẹ ni. Ẹni tó fẹ́ fẹnu bà nǹkan jẹ́, àbẹ́ni tó fẹ́ fẹnu bẹ̀sìn jẹ́, àbẹ́ni tó kàn lérò pé yá mo kàn fẹ́ takú ẹ̀sìn yìí, mo sá fẹ́ takú, tẹ̀sí mọ̀ pé òdodo ni.
Òdodo tó yanjú ni tó sì ní ìmọ̀. Ẹ súnmọ́ àwọn olùmọ̀ o. Ẹ má jẹ́ kí ẹnìkan nínú àwọn tó yẹ pé oríṣiríṣi ọ̀rọ̀ ni ẹ ń gbé kalẹ̀, wọ́n lọ láwọn ń wádìí, wọn ò sì ní ìmọ̀ tó péye. Wọ́n bá ti hẹ́ kinní kan bì kan, wọ́n lẹ̀ mọ́ Islam, wọ́n lẹ̀ mọ́ hajj tá à ń ṣe, wọ́n lẹ̀ mọ́ léyà pé àárín wọ́n pẹran, wọ́n ń ṣe, wọ́n dún ẹran ní Mọ́kà, ẹ̀ ń tẹ̀jẹ̀ ẹlẹ̀ sílẹ̀, Olúwa bá mú ẹ̀jẹ̀ ní tolúwa bá sì ní kí mo fẹ́ fẹ́ jẹ̀ sí. Ìsìnlọ́hun ọba ni tó yẹ pé èyí tó fẹ́ jọ nínú èyí tí àwọn ń ṣe lọ́dọ̀ wọn, tí ó jẹ́ sí pé tẹ́bọ pọ́nbélé ni àwọn fi ń súnmọ́ òkúta, àbí kí wọ́n máa fi súnmọ́, kí wọ́n máa fi ṣèjọ́sìn fún nǹkan kan tí wọ́n pè ní Ọlọ́run lọ́dọ̀ wọn, àbí nǹkan kan tí wọ́n pè ní òjíṣẹ́ Ọlọ́run lọ́dọ̀ wọn, àbí nǹkan kan tí wọ́n pè ní òrìṣà lọ́dọ̀ wọn, tí wọ́n fi ń súnmọ́ wọn, tí wọ́n fi ń béèrè ìrànlọ́wọ́ ká gbogbo eléyìí o, àwọn wà kójọ ní kójọ yìí pé ó fẹ́ jọ táwọn mùsùlùmí náà ń ṣe báyìí. Ayna al-muqarana bayna al-haqqi wal-batil? Kí ni wọ́n fi jọra wọn? Comparison wo lẹ fẹ́ ṣe láàrin òtítọ́ àti irọ́? Kò sí comparison kan bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń lọ rò pé bóyá ẹ fẹ́ lọ ṣe títí compare kan láàrin méjèèjì ní tẹ́wàá ló fi wò pé ẹ wọ́n ń ṣe báyìí bí wọ́n ń ṣe báyìí bí, kò sí ní tẹ́ bá bọ̀ tẹ́ bá lẹ́mìí òdodo tó kọjá wípé Ìsìláàmù dínú tawhid, Ìsìláàmù ẹ̀sìn ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan, ìjọsìn fún Ọlọ́run ọba nìkan ni, kò ní àmì kankan tó ti jẹ mọ́ ẹbọ àbí ní tá ń pè lẹ́bọ. Ẹ mùsùlùmí ń bú àwọn, ń pè àwọn lẹ́lẹ́bọ, wọ́n ń pè àwọn lẹ́lẹ́bọ. Gbólóhùn ẹbọ kí ni ìtumọ̀ rẹ̀? Kò kọjá wípé ọ̀kan ni Ọlọ́run ọba, ẹni tó bá a so sí nǹkan mọ́ Ọlọ́run tí ò ṣe Ọlọ́run directly, tó yẹ pé ó ń so nǹkan kan mọ́ Ọlọ́run ọba, tó yẹ pé kì í ṣe ọba ilé náà ló ń sìn, ilé náà ló ń sìn, ni wọ́n ń sọ fún ilé náà pé ilé yìí bá ń sọ fọ́lọ́run wípé báyìí, ó ti ṣẹbọ. Ọlọ́run ọba kọ́ ló ń sìn, ànábì ní wá ń sìn, ní wá ń sọ pé ànábì ó bá ń sọ fọ́lọ́run ọba yìí pé báyìí, ẹ̀rí àbí ẹ̀kọ́ ànábì ó bá ń ṣe nǹkan báyìí. Gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ òun ló ń ṣe bọ́. Àbí pẹ̀lú èdè míì, ìbáàjẹ́ èyí tí àwọn táwọn yìí náà tí wọ́n ń ṣe lọ́nà wọn, tí wọ́n pè kan nínú àwọn táwọn pè ní divinité kan, ń pé ọba kan ní, aláṣẹ kan ní, Ọlọ́run ọba kan ní, tí wọ́n pè lọ́dọ̀ wọn, tí wọ́n wà ní àwọn fẹ́ tara bẹ̀ wọlé. Nítorí àsìkò ká lè rí ìlò dáadáa, ìtìsíwájú tí mo ṣe yìí mo fẹ́ kí a dè mú dáadáa ni. A pín àkọlé wa yìí ní ìpàdé wa yìí, a pín sí méjì. Ṣàpé tá a sì ń sọ ni pé hukmul hajj wa fadailuhu fil Islam. A pín sí méjì ní àkókò yìí láti máa sọ yìí pé àkọ́kọ́ ń bẹ̀ òun náà ní ká sọ pé ma hukmul hajj fil Islam, kí ni ìdájọ́ hajj nínú Islam? Ìdájọ́ hajj nínú Islam ni pé ọ̀ranyàn ni, ọ̀ranyàn ni, fardu ainin fún ẹnì kọ̀ọ̀kan, ọ̀ranyàn èèyàn kọ̀ọ̀kan lọ́rùn ẹnì kọ̀ọ̀kan, iṣẹ́ tó láti ṣe ni. Ala kulli mukallafin, ẹni tá à ń sọ pé ó jẹ́ ọ̀ranyàn lérí ẹni tá a lẹ́ni ọ̀hún mukallaf, ẹni tó ti bàlágà, ẹni tó ní làákàyè, ẹni tó já sí pé a ti gbé ìwọ̀ kọ́ lọ́rùn, ẹni tó já sí pé dájúdájú ó ti di nǹkan kan ò tako làákàyè rẹ̀, ẹni tó já sí pé ó lè ìwọ̀ pé tí ò bá ṣe àbí, tí kò bá ṣe àbí, ìzán irú ẹni mukallaf ni. Mustati' tí ìkápá sì ń bẹ fún láti ṣe, ìzán fil umri marra, ẹ̀ẹ̀kan ló jẹ́ ọ̀ranyàn nínú ìgbésí ayé mùsùlùmí, nínú ìgbésí ayé olùgbàgbọ́, ẹ̀ẹ̀kan ṣo náà ló ti jẹ́ ọ̀ranyàn ń bẹ. Ìzán ohun tá à ń wí hajj tá à ń sọ yìí, rúkúnù min arkan Islam, nínú àwọn orígun Islam márààrún ọ̀kan ló jẹ́ ń bẹ gẹ́gẹ́ bí a ṣe ṣe àlàyé rẹ̀. Ẹ̀rí ní tó fi jọ́ranyàn. Alákọ̀ọ́kọ́ àárín nínú Al-Qur'an, Olúwa bá ní walillahi ala nnasi hijjul bayt man istata'a ilayhi sabila. Ìzàn gbólóhùn yìí àwọn olùmọ̀ jẹ́ kí a mọ̀ yìí pé àṣẹ náà lọ́nà méjì ló ti wá. Ọ̀nà àkọ́kọ́ òun ni ọ̀nà walillahi ala nnasi, walillahi, láàmù tí ń bẹ pé lillahi, àpè ní láàmùl istihqaq wà láàmùl ikhtisas. Láàmùl istihqaq wípé ẹ̀tọ́ Ọlọ́run ọba lọ́rùn yín ni, ẹ̀tọ́ Ọlọ́run ọba. Tálẹ́ni tí ó sọ pé òun ò ní ṣe ẹ̀tọ́ Ọlọ́run ọba tí ń bẹ lọ́rùn rẹ̀? Ìṣẹ́ Olúwa ọba, ẹ̀tọ́ Ọlọ́run ọba lọ́rùn yín ni, tó sì já sí pé òun nìkan ló tọ́ sí, ẹ gbọ́dọ̀ ṣe fún ẹlòmíì. Òun ní kẹ́ ẹ ṣe kí ni o, hajjul bayt, kí ẹ gba ilé náà lílọ lérò, kí ẹ sì lọ láti lọ ṣèjọ́sìn níbẹ̀. Ìzán elékejì, ala nasi, Òní gbólóhùn ala al-istila wípé lórí yín, ìzáni alaykum, àṣẹlẹ̀ yín lórí, kútìbà alaykum siyam nínú Ramadan náà àrí bẹ́ẹ̀ pé kútìbà alaykum siyam, àṣẹ àwẹ̀ lọ́ranyàn lé yín lórí, lé yín lórí. Gbólóhùn lé yín lórí ni ó bọ́lẹ̀ lé yín lórí ni àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ni tí ẹ gbọ́dọ̀ mọ́ tẹ̀lé. Ìzán nínú àwọn ojúpọ̀nà tá a fi mọ̀ pé ọ̀ranyàn ni. Àwọn olùmọ̀ sì sọ pé rárá, àyà ni náà jẹ́ ká mọ̀ pé ọ̀ranyàn ni, àti àyà mìíràn tóun náà tó sọ pé wa atimul hajj wal umra lillah, tọ́lọ̀ ní ẹ ṣe hajj ẹ sì ṣe umra, ẹ̀rí pé àṣẹ ni fún Ọlọ́run ọba nìkan ṣo, kẹjẹ́ ó jẹ́ ti Ọlọ́run ọba gẹ́gẹ́ bí ẹ̀tọ́ rẹ̀ lọ́rùn yín. Àyà ni òun náà tún jẹ́ àyà ẹlẹ́kejì, àpá méjèèjì pọ̀ àti kíní àti kejì nínú Al-Qur'ani náà ni nífi rinlẹ̀ fún wa pé ọ̀ranyàn ni hajj ṣíṣe. Nínú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ní ad-dalil sunni, òun náà ní kíni o, àrí àdìsí tá a kà pé buniya al-islamu ala khamsin, àsìká wa zakara rasulu sallallahu alaihi wa sallam al-hajj. Ànábì dárúkọ hajj ń bẹ nínú àwọn òpó Islam márùn-ún, àdárúkọ hajj ń bẹ tó yẹ pé òpó gbòógì ni nínú Islam tí àdìsí sallam, tí àdìsí Ànábì wa Muhammad sallam náà mẹ́ṣàn tó sọ nípa rẹ̀. Ìdán kò tún mọ níbẹ̀ o, a rí níbi tí ẹgbà wa kan náà tún fi rinlẹ̀ fún wa pé dájúdájú òjíṣẹ́ lá Muhammad sallam khatabana rasulu sallallahu alaihi wasallam, ó bá wọn sọ̀rọ̀, ó ṣe khutba nígbà tí ń bá wọn sọ̀rọ̀, tó sì jẹ́ sí pé ó ní ayyuhan nas qad farada Allahu alaykumul hajja fahujju. Ẹ̀yin ènìyàn, Olúwa bá pa yín láṣẹ pé kẹ́ ẹ ṣe hajj, ojú náà ẹ ṣe hajj, ẹ lọ ṣe ìdán. Yẹ́nì kan fi ń béèrè lọ́dọ̀ kan nú àwọn ọkùnrin kan náwó tó ń béèrè lọ́dọ̀ Ànábì sallallahu pé akullu amin ya Rasulullah, ṣé lọ́dọọdún ni a máa lọ ni? Wọ́n ní fasakata hatta qalaha thalatha. Ànábì dákẹ́, ó tún béèrè, ó tún béèrè. Wọ́n ní nígbà ní Ànábì ní law qultu na'am la wajaba, tí n bá sọ yí pé bẹ́ẹ̀ ni, tí n bá sọ pé ẹ̀ ń tó wí ni bẹ́ẹ̀ ni, yóò sì di ọ̀ràn yẹn lérí pé kẹ́ ẹ máa lọ lọ́dọọdún. Àmọ́ n tí a wí ni pé dájúdájú ẹ̀kan ni ó jẹ́ ọ̀ràn yẹn nínú ìgbésí ayé yín. Ẹni tó bá ní kápá ó lè lọ, ẹni tó bá ní kápá ó lè lọ kó lọ tọ̀rọ̀ èèyàn, kó tún wá máa lọ lẹ́yìn pé ó máa lọ ti náfìlà gẹ́gẹ́ bí ìkápá rẹ̀ ni. Àti dárúkọ àwọn olùmọ̀sífẹ́nukò lẹ́yìn tá a pè ní ìjùmọ̀ níbẹ̀, a rí lọ́dọ̀ àfáàwọ̀ àgbà Ibn Qudama níbi tíra rẹ̀ tá a pè ní Al-Mughni ń bẹ ní ibẹ̀. Bẹ́ẹ̀ náà ni lọ́pọ̀lọpọ̀ ọ̀dọ̀ àwọn àfáà tí wọ́n dárúkọ wípé ẹnu àwọn olùmọ̀ ẹ̀sìn ó kò lè rí i pé ọ̀rọ̀ yìí ọ̀ràn èèyàn ni. Àfáà wa Sharafuddin An-Nawawi àwọn náà lọ́dọ̀ wọn, wọ́n sọ nípa pé ìjùmọ̀ wà lérí ọ̀rọ̀ yìí, ìzán tí ò sí iyèméjì ń bẹ. Ìzán hajj tí a wá tún sọ nípa rẹ̀ yìí, àwọn olùmọ̀ wá sọ ọ̀rọ̀ méjì kan bẹ̀ yìí pé wọ́n ya pẹ́ ẹnu láàrin ra wọn. Àwọn kan sọ yìí pé wujubul hajj ala al-fawr, wọ́n lọ́rọ̀ yẹn tí hajj jẹ́ ni ala al-fawr, yìí pé ẹ̀kan náà tó o bá ti ní kápá, tó o ní àlàáfíà, tó o jẹ́ muslim, tó o sì ní dúkìá láti lọ ṣe, lẹ́ẹ̀kan náà ní kó lọ ṣe, àgbọ́dọ̀ fi bighairi tarahi, àgbọ́dọ̀ fi falẹ̀, àgbọ́dọ̀ fi lọ́ra. Àwọn olùmọ̀ọ́nì nínú wọn ní àrí àfáàgbà wa Abu Hanifa, àrí Abu Hanifa, ìmáàmù wa ìmáàmù Maliki náà fún ara rẹ̀, kódà Ahmad nínú àwọn ìgbà wa lọ́dọ̀ wọn, wọ́n jẹ́ kí a mọ̀ pé nínú àwọn mọ́sàbí wọn pé fáwùr ọ̀rọ̀ yẹn ni, tọ́rọ̀ yẹn tó sì jẹ́ pé lẹ́ẹ̀kan náà ni ẹnikẹ́ni tí ó bá ní kápá láti lọ hajj ní ọdún kan tó wá fi falẹ̀ pé àmọ́ ní kápá bọ̀ tí wàá lọ ńgbà tó bá wù mí, ìwọ tó bá ṣe bẹ́ẹ̀ àǹtẹ̀ àti mọ̀. Lọ́dọ̀ àwọn àfáà yìí wọ́n gbà yìí pé Olúwa bá pàṣẹ, ìwọ tún wá rìn, ó tún wá rìn dìn níbi àṣẹ ni, òun láti dìde lẹ́ẹ̀kan náà ni kò lọ ṣiṣẹ́ yìí, torí o kò mọ̀ bóyá wọ́n ó di ọdún tí ń bọ̀, o kò mọ̀ bóyá ìwọ ó di ìgbà tí wọ́n ń dá nì, tó fi ní èrè pé o bẹ̀rù Ọlọ́run, o sì sá fún Ọlọ́run nígbà tó bá pàṣẹ lẹ́ẹ̀kan náà ni kí o sì tẹ̀lé. Ìdán àwọn àrí Ìmáàmù Ṣáfi'í tó ń sọ pé rà ala tarahi, pé o bá ti gbà pé àṣẹ Ọlọ́run ọba ni, tó sì gbà pé tó Ọlọ́run ọba lórí bẹ́ẹ̀, o sì fẹ́ ṣe tó níkápá láti ṣe níṣe, tó bá sùn dìgbà tí ó wù ẹ́ ní pé tó nígbà báyìí ní wà lọ ṣe, òwò náà ní hakul ikhtiyar láti sọ pé ìgbà báyìí ni mo fẹ́ lọ ṣe lọ́dọ̀ Ìmáàmù wa Ṣáfi'í, ibi tí àwọn àfáà sọ sí. Àmọ́ táwọn sọ fúnra ni pé ìwọ èyíkéyìí tó o bá níkápá láti ṣe hajj lójúmọ́ máa ṣe o, nítorí pé ìwọ kò mọ tí ó ṣẹlẹ̀ ní ọ̀la, ìwọ kò mọ tí ó ṣẹlẹ̀ sí ẹ lẹ́yìn àkókò òní. Dájúdájú òun láti tètè ṣe gẹ́gẹ́ bí ẹni tí ó bẹ̀rù Ọlọ́run. Báàbù ẹlẹ́kejì, ọ̀nà méjì mọ́lẹ́ apín ìjókòó yìí sí ní ọ̀tẹ̀ yìí rí. Ẹlẹ́kejì òun lèyí tá a mọ̀ rí Fadlul hajj fil Islam, ọlá tí ń bẹ fún hajj nínú Islam. Ń sáré wí nítorí àsìkò èyí tí kò bá wa ṣe ọ̀rẹ́ pípọ̀ ni. Ìzàn alákọ̀ọ́kọ́, a rí nínú Alukurani láyàtà kàwá lọ ní sọ́ọ̀tù hajj pé lè yashhadu manafi'a lahum, ìlọsí hajj ni, ìlọsílé Olúwa ni, ẹ máa lọ ṣalábàápàdé àwọn oríṣiríṣi àǹfààní, oríṣiríṣi ìdẹ̀ra, oríṣiríṣi ẹ̀san, wal manafi'a kathira, ó pọ̀. Ìdẹ̀ra tí ń bẹ lára pé lọ hajj ó pọ̀. Ìzàn eléyìí ń jẹ́ kí a kọ́kọ́ mọ̀ yìí pé oríire ń bẹ fún wa níbi lílọ hajj, àǹfààní ń bẹ ń bẹ, ọlá tó pọ̀ ní ń bẹ ń bẹ. Eléèkejì ni pé gẹ́gẹ́ bá a ṣe fi rinlẹ̀ fún wa yìí pé bẹ́ẹ̀ kan náà béèyàn bá lọ sí hajj tó yẹ pé hajj yìí o, ó lọ lillah walam yarfus walam yafsuk, ó lọ hajj yìí nítorí ìtọ́lọ́hun ọba, ẹ̀gbà wa ni hadisi wà lórí rẹ̀, tó lọ wá torí ti ọlọ́hun ọba, tí ó sì ṣiṣekúṣe, tí ó sọ̀sọ́kúsọ, tí ó jà, tí ó dalẹ̀ rú, tí ó sì ṣe àgbèrè, tí ó ṣe wọ́nranwọ́nran ń bẹ̀, tó dúró láàyè rẹ̀, tó ṣe iṣẹ́ tá a ní kó lọ ṣe ń bẹ̀, raja'a kayawmin waladathu ummuh, yóò padà ń bẹ̀ sínú ilé rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ tuntun tí ò lẹ́sẹ̀ lọ́rùn ni. Nínú àwọn àǹfààní tá à ń torí rẹ̀ lọ ni pé gbogbo aburú yóò bọ́lẹ̀ lára mi, Olúwa bó fọ̀ mí mọ́, yóò sọ mí dèèyàn mímọ́. Tá ni ò fẹ́ kí wọ́n pè òun ní èèyàn mímọ́? Tó wẹ̀ kí wọ́n máa pè é pé onídọ̀tí yìí o, èèyàn ránhùnránhùn yìí o, èèyàn mímọ́ ní bẹ̀m̀bẹ̀ hajj, léyìí tó já sí pé yóò máa ṣe wá lójú lọ́yìn, lójú kòkòrò pé láti pé Ọlọ́run jẹ́ kémi náà ní dúkìá kí n lè lọ sí àyè yìí láti lọ di ẹni mímọ́ bí ọmọ tuntun. Àríbẹ̀ nínú àwọn àǹfààní tí a rí ń bẹ̀ ni pé Allahu Akbar, ìdẹ̀ra ńlá tí ń bẹ níbi yawmu Àràfà, ọjọ́ Àràfà, níbi ìbọ́kùnná lọ́rùn àwọn ènìyàn, tó já sí pé Olúwa bá máa fi àwọn ènìyàn, yóò máa fi wọ́n ṣe fáàrí níwájú gbogbo àwọn ẹ̀dá. Àlọ́ àwọn màláíkà tí wọ́n pé bó ló ṣe dé tá a fẹ́ dá wọn sí, kí làwọn eléyìí ó máa ṣe lérí ilẹ̀ sí hàn ní máa balẹ̀ Ọlọ́run ọba jẹ́. Olúwa ọba ni ẹ wá wò wọ́n, àwọn rèé tí wọ́n wá sọ́dọ̀ èmi Ọlọ́run ọba, tí wọ́n wá sí àyè mímọ́ yìí nítorí tèmi Ọlọ́run ọba. Ó ti rẹ̀ wọ́n, wọ́n ti oògùn ti bò wọ́n, eruku ti wà lára wọn, bí wọ́n ṣe déènì. Ọlọ́run ni mo fi ẹ̀yin ẹ̀dá mi, mo fi ẹ̀yin màláíkà, mo fi yín ṣe ẹ̀rí anni qad ghafartu lahum, mo ti foríjì wọn, ẹni àforíjì ni wọn. Subhanallah, irú ìdẹ̀ra bẹ́ẹ̀, irú ìdẹ̀ra bẹ́ẹ̀ kéèyàn máa máa sáré pé èmi náà fẹ́ débẹ̀. Nínú àwọn tí a mọ̀ rínú ni ìzán nínú rẹ̀ náà tún ni pé gbogbo ẹni tó jẹ́ àwọn hujjaji ni tí wọ́n ń lọ sílé Ọlọ́run ọba ni, dájúdájú wafdullah, àwọn àlejò wa duyufu rahman, àwọn àlejò Ọlọ́run ọba ni wọ́n. Kí n jẹ́ àlejò Ọlọ́run, kí n jẹ́ àlejò Allah, àlejò pé tó tí a lò ń wá lọ, Ọlọ́run ọba ní ń wá lọ, àlejò Ọlọ́run ní ń bọ̀ yìí. Ẹ wo àpọ́nlé tí àwọn ará Mẹ́kà, ẹ wo àpọ́nlé tí ìjọba Mẹ́kà, àwọn elétò hajj níjọba, ẹ wo àpọ́nlé tí wọ́n máa ṣe fún àwọn tí já sí pé wọ́n wá sí náà jẹ́ duyufu rahman. Kódà orúkọ ní tún wá hàn lórí wọn tí wọ́n máa pè wọ́n bẹ̀ pé àwọn àlejò Ọlọ́run ọba ní, àwọn àlejò Ọlọ́run. Ẹnikẹ́ni wọ́n máa pọ́n wọn lé, wọ́n máa fojú iyì ojú àánú fi wò wọ́n pé àlejò Ọlọ́run ni wọ́n fẹ́ kọlù, àlejò Ọlọ́run ni wọ́n fẹ́ tarí, àlejò Ọlọ́run ni wọ́n. Ẹni tó já sí pé Olúwa ọba fún ara rẹ̀ nígbà lálejò. La ilaha illallah, Ọlọ́run má yọ wá ń bẹ̀ o, ńgbàkúgbà má yọ wá ń bẹ̀. Ẹni gbogbo eléwọ̀n yìí nínú tí a mọ̀ rí tó jẹ́ àǹfààní tó ga òun lélẹ́yìn ó jẹ́. Ìzán àti rí oríṣiríṣi ẹgbà wá nínú rẹ̀ náà ni ẹgbà wá tó jẹ́ kí a mọ̀ yìí pé dájúdájú àwọn tí wọ́n lọ sílé Ọlọ́run ọba ni àwọn hujjaju ni tí wọ́n lọ sílé Ọlọ́run ọba àti Umar àti àwọn tí wọ́n lọ ṣe umra ńkọ́ wafdullah, àlejò Ọlọ́run ni Ọlọ́run ni wọ́n wá wá, ẹni Ọlọ́run ni wọ́n wá wá. Bí wọ́n bá sì ṣàdúà, wọ́n bá pe Ọlọ́run ọba, dájúdájú in da'awhu ajabahum wa in istaghfaruhu ghafara lahum. Tí a bá bẹ Ọlọ́run ọba, tí a bá tọrọ báyìí lọ́dọ̀ Ọlọ́run ó ṣe, tí a bá tọrọ àforíjì Ọlọ́run ó foríjì wọ́n. Gẹ́gẹ́ bí ẹnu ìtẹ̀síwájú nínú àwọn àǹfààní tí ń bẹ fún ìlọsí hajj tẹ́ ẹ fi rí i pé èèyàn ò gbọ́dọ̀ rojú owó, èèyàn ò gbọ́dọ̀ rojú pé kinní kan tó bá ti ní tó ní kápá, àfi kó lọ, àfi kó lọ ṣe. Nínú rẹ̀ náà ni pé anabi sallallahu alaihi wasallam ó ní ọlá tí ń bẹ fún hajj ni ọlá ẹni tó jagun sójú ọ̀nà Ọlọ́run ọba ni. Nígbà tí anabi sallallahu ti fi eléyìí rinlẹ̀ pé alhajj mabrur, hajj mabrur, hajj tá a ṣe tó dá, tá a rí ṣe dáadáa, Ẹni bí ẹni tí ó já sí pé jahada fi sabilillah, ó ṣe jihad, ó jagun sójú ọ̀nà Ọlọ́run ọba ni. Bákan náà ó tún jẹ́ min afdali a'mal, nínú àwọn iṣẹ́ tó ga jù tó dáa jù ní nígbà tí wọ́n bí lọ́dọ̀ Ànábì sọ̀rọ̀ pé ayyul amal afdal, dájúdájú ó dárúkọ ìmánu billahi wa rasulihi, ó dárúkọ ipe kíni ó dárúkọ ní summa madha, ó dárúkọ jihadu fi sabilillah, ìjagun sójú ọ̀nà Ọlọ́run ọba. Ní zamani tá a wá wáyé, ó tún dá ó fi àwa náà sí pé kódà hajjum mabrur, ìṣe hajj tó dáa tó lálàáfíà. A tún rí bẹ́ẹ̀ pé ọní laysa lahu jaza alhajj mabrur laysa lahu jaza illa aljanna, aljanna látún fi ṣẹ̀san fún ẹni tí ó ṣe hajj yìí dáadáa tí ò balẹ̀ Ọlọ́run ọba jẹ́ ń bẹ̀. Ìdán a tún rí bẹ́ẹ̀ yìí pé Ọlọ́run ọba tọ́jú ààyè tí wọ́n ń wá ní, ó tọ́jú ẹ̀dẹ̀ wọn, torí ó sọ fún Ibrahim yìí pé ẹni tahira bayti lit-ta'ifin, ẹ jẹ́ kí ilé yìí ó mọ́ fún àwọn ènìyàn mi tí wọ́n ń bọ̀ ilé mi, fún àwọn ènìyàn mi tí wọ́n pé wọ́n máa rọ̀gbà ká ilé yìí. Ìdán Olúwa ọba palẹ̀ mọ́ fún wọn, fún dídé wọn, fún tí wọ́n fẹ́ sọ̀kalẹ̀ sí. Nínú àwọn àǹfààní tá a mọ̀ rí, òun náà ní kí n ta pè ní at-tadamun wat-ta'ayush silmi. Àwọn ọmọ ìyá mùsùlùmí wọ́n pàdé láàyè ni tí gbogbo kálukú wà min kulli fajjin amiq, ní oríṣiríṣi ààyè wọ́n ríra wọn, wọ́n fi Ọlọ́run ti jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ má jà ń bẹ̀ o, wala jidala fil hajj, ẹ má takora yín, ẹ má jẹ́ onífàǹfà láàrin ra, ẹ dúró déédéé ní dúró fẹ́ pẹ̀lú ra yín. Eléyìí ó jẹ́ ta'ayush silmi, ìrẹ́pọ̀, ìgbépọ̀ àlàáfíà ní ẹ̀yà oríṣiríṣi tí ẹnì kọ̀ọ̀kan jẹ́. Waja'alnakum qaba'ila lita'arafu, ẹ tún pàdé ńbẹ̀ fún ta'arufu yìí, ẹ ṣe dáadáa pọ̀ lóra yín, ẹ mara yín, àṣebí báyìí lélẹ́yìí ti wá. Ibo ni mùsùlùmí àgbáyé ò ti máa wá sí hajj? Oríire ńlá ni kéèyàn dé àyè ni. Dájúdájú ìsìjáàbà ńbẹ̀ńbẹ̀, gbígbàdúrà ńbẹ̀ńbẹ̀, nítorí àsìkò ni wá wò pé gbígbàdúrà tún ìsìjáàbà ẹlẹ́kejì ni pé ìjọ Ọlọ́run ọba ní pé ẹwọ ẹrú sí Ọlọ́run ọba tí ó wá débẹ̀, kí ló máa wí? Labbaik Allahumma labbaik, Olúwa ọba mo dẹ́ ẹ lóhùn o, Olúwa ọba mo gbólóhùn ni tí a bá ń wí lásán, liman kana fi qalbihi ìmánu, kí ìmánì kékeré kan máa bẹ nínú gbáyẹ kó máa gbọ́ gbólóhùn ni, ó ti mọ̀ pé àwọn dùúfù Rahman wa iṣẹ́ ẹ̀ lásán. Labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak, la ilaha illallah. In tí a ń wí tí a bá gbọ́ yé, tí a sì ń wí tẹ̀mítẹ̀mí, àwọn náà mọ̀ tí wọ́n ń pè pé a dùyúfù Rahman làwọn, àwọn àlejò Ọlọ́run ọba làwọn, tẹ́ ń sọ fún Ọlọ́run pé a jẹ́ pé ó a jẹ́ Ọlọ́run ọba, a jẹ́ ọ ní pé a jẹ́ Ọlọ́run ọba ní pé dájúdájú tí ẹ lẹ́yìn tí ọ ní títóbi, dájúdájú kò sórogún fún Ọlọ́run, wọn wá ṣẹbọ ń bẹ, wọn wá dà nǹkan papọ̀ mọ́ Ọlọ́run ọba ń bẹ. Ìdán hajj ni ìrántí Ọlọ́run ọba tó pọ̀ ni wọ́n máa dárúkọ Ọlọ́run ọba ń bẹ. Hajj ni àpẹẹrẹ wípé tàwákùlù ń bẹ, àtàwákùl kì í ṣe tàwákùl, àtàwákùl ìgbáralé Ọlọ́run ọba. Ó ní fatazawwadu, ó ní ẹ palẹ̀ mọ́ fún o, mọ́kàn máa lọ sí hajj pé mo bẹ́ sọ́kọ̀ náà ni mi mú nǹkan kan dání lọ sí bára lọ́hùn rárá o. Ó ní fatazawwadu, ẹ palẹ̀ mọ́ ntẹ́ jẹ ntẹ́ mu ntẹ́ nà ntẹ́ lò, inna khayra zadi taqwa. Àmì èyí tó ju gbogbo ìpalẹ̀ mọ́ lọ ni pé kẹ́ ẹ mú bẹ̀rẹ̀ Ọlọ́run dání, kẹ́ ẹ má bá ṣòfò owó tẹ́ ẹ ná, kẹ́ ẹ má bá ṣòfò wàhálà èyí tí ẹ ṣe. Gbogbo eléyìí á máa rí nínú àgbọ́yé eŋti àkọlé tí à ń bá bọ̀ yìí. Àlàyé ní sì tẹ̀síwájú sípò àkókò kí kò bá wa ṣe ọ̀rẹ́ pípọ̀, kò dúró dè wá, ó bá wa sọ̀rẹ́ bọ̀ kò tún dúró dè wá, ń tẹ̀síwájú ni. Àfààní Ọlọ́run ọ̀bẹ, àfìjẹ́ kan ṣo rẹ̀ bẹ́, má ṣe lé láṣẹ mọ̀ fún wa, má ṣe lágbọ̀n ọ̀fẹ́ yìí, má ṣe lé ìwọ wa, má ṣe lé ìwọ ẹ̀yin náà, kọ́lọ́n kó fi ẹnì kọ̀ọ̀kan wa kó ṣe kó fi wá ṣe kò ń gẹ̀rẹ́, àtẹni tí lọ àtẹni tó fẹ́ tún lọ, Ọlọ́run ó jẹ́ kí a máa lọ pẹ̀lú ìrọ̀rùn, kí a máa jọ́sìn fọ́lọ́run, ká sì jèrè ẹ̀ níyàn yá tàlkìyàmù. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Allahu akbar, Allahu akbar,